Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo kí wa kú àmójúbà oṣù Muharram, oṣù àkọ́kọ́ nínú oṣù 12 nínú kọjọ́dá Hijra, ìyún kọjọ́dá wa Mùsùlùmí. Oṣù yìí jẹ́ ọ̀kan nínú àwọn oṣù mẹ́rin tó lágbára nínú àwọn oṣù méjèèjìlá tó wà nínú kọjọ́dá Hijra tí àwa Mùsùlùmí ń lò. Nínú oṣù yìí, béèyàn bá tọ́ yín, ẹ fi wọ́n lẹ̀ o, nítorí kì í ṣoṣù tá à ń jà nínú ẹ̀. Àwọn ẹlòmíì á máa gbàwẹ̀ 10 ní ọjọ́ 10 àkọ́kọ́, wọn a máa pè ní Ashura. Ẹni tó bá lágbára ó lè gbà, nítorí àdúrà kì í pọ̀ jù. Gbogbo ìgbà la nílò ohun tá a fẹ́, tá a sì gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Adẹ́dà. Aláwùrábí kò ní ṣọdún eléyìí láṣemọ̀ fún wa o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe láyé. Ọdún 47 yìí yóò ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, gbígbàdúrà àti ìgbéga fún wa. Ìlà àlìkà.